Bó bá ṣe jẹ́.
A máa fìbò lé Tinubu dànù lókè-ọ̀yà lọ́dún 2027, Tambuwal. Gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀ tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alásopọ̀, Sẹ́nẹ́tọ̀ Aminu Tambuwal, ti lóun kò ní í lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láéláé. Ó ní ojúlówó ọmọ ẹgbẹ́ ADC lòun àti pé gbogbo ohun tó bá gbà pátá lòun àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà máa ṣe láti lè lé ìjọba ààrẹ Tinubu kúrò nípò àṣẹ lásìkò ìbò ọdún 2027. Ọjọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí ní àjọ EFCC ju Sẹ́nẹ́tọ̀ Tambuwal sílẹ̀ láhàámọ́ wọn lẹ́yìn tó ti sun oorun ọjọ́ kan níbẹ̀. Gbàrà tó padà dé sílùú rẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ gbogbo àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ti lọ́ọ́ kí i káàbọ̀ fún bó ṣe bọ́ kúrò lọ́wọ́ àjọ EFCC. Lásìkò tó ń kí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n wáá kí ní Tambuwal, tó ti fìgbà kan jẹ́ adarí ètò ìpolongo ìbò fún Alhaji Atiku Abubakar lásìkò ìbò gbogbogbò tọdún 2023, bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ ti ààrẹ Tinubu. Ó ní látìgbà tí ẹgbẹ́ òṣèlú APC ti gba ìjọba lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ PDP ní nǹkan kò ti dáa mọ́, táwọn aráàlú sì ń fi agbára káká jẹ oúnjẹ. Tambuwal ní kẹ́ ẹ sì máa wò ó, lásìkò ọdún 2023, àwa tá a jẹ́ ọmọ ẹgbẹ́ PDP ń lọ káàkiri, à ń sọ fún àwọn aráàlú pé kí wọ́n má ṣe dìbò fún ẹgbẹ́ APC nítorí tí wọn kò lóhun gidi kan tí wọ́n fẹ́ẹ́ ṣe fáwọn aráàlú. Ṣé wàá rí ohun tó ṣẹlẹ̀ báyìí? Wọ́n ti sọ àwọn aráàlú di oníbàárà. Kò sẹ́ni tó lè sọ pé òun jẹun ẹ̀ẹ̀mẹ́ta lójoojúmọ́ nílé rẹ̀ báyìí rárá. Sẹ́nẹ́tọ̀ Tambuwal wá pé àwọn aráàlú, pàápàá jùlọ àwọn tó máa dìbò lọ́dún 2027, pé kí wọ́n fìbò lé ìjọba ẹgbẹ́ òṣèlú APC lọ. Ohun tí à ń sọ ni pé ẹ jẹ́ kí á dúró de ọdún 2027, lásìkò ìbò gbogbogbò la máa lé wọn dànù. Èyí tí wọ́n ṣe yìí ti tó gẹ́ẹ́. Kò sẹ́ni tí kò mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC kò ní ohun gidi kan tó fẹ́ẹ́ ṣe fún àwọn aráàlú. Bá a bá lè alájú sílẹ̀ kí wọ́n tún gbàjọba lọ́dún 2027, ìyà náà máa pọ̀ jù fún àwọn aráàlú. Tambuwal bẹnu àtẹ́ lu bí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ṣe ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé EFCC máa tún ti òun mọ́lé. Ó ní fúnra mi ni mo lọ síbẹ̀, lẹ́yìn tó ti béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi ni mo kúrò níbẹ̀. Mi ò ní ẹbọ lẹ́rù, kò sóhun tí EFCC fẹ́ fi mí ṣe o. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀ yìí sọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.